Mo kí ẹ̀yin èèyàn mi lórí Òjíṣẹ́ TV. Mo ní kí n kí wa wípé a kú ọdún, a kú ìyèdún, ọdún tuntun tá dẹ̀ ń wò lọ́ọ̀kan yìí. A bá wa ní ayọ̀ àti àlàáfíà. Ibi ò ní bẹ́ẹ̀ ní kankan wa, wàhálà ìdààmú kò ní wọlé tọ̀ wá wá, ìta la wà. A ní ká kí àwọn ènìyàn wa. Ṣé wá rí? Ẹ wò, ẹ má jẹ́, ẹ jẹ́ n sọ nǹkan kan fún wa. Ṣé rí? Ó ní ó yẹ kí n ṣe live stream. But mo rò pé ọdún wa ń ta, káwọn èèyàn máa sọ pé, "Ah, Òjíṣẹ́ wo ló tún fẹ́ ká gbé wọnú ọdún tuntun yìí?" Torí ó ní nǹkan kan tí mo rí pé, hey, ìwọ Ọlọ́run wò. 2023, òun rèé. Tá bá wá dé 2024, kí ló máa ṣẹlẹ̀? Ẹ wò, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi subscribe, bá mi like, ẹ bá mi share sórí Òjíṣẹ́. Àdúrà wa ní pé ọdún tuntun tá ń wò lọ́ọ̀kan kò ní lè mọ́ wa, kò ní lè mọ́ ọkọ, kò ní lè mọ́ aya, bẹ́ẹ̀ kò ní lè mọ́ àwọn ọmọ wa, kò ní lè mọ́ àwọn ẹbí wa bó ti wùnlẹ̀ kó rí, lágbára Elédùà. Ṣé wá rí ọdún tuntun tá wá ń wò lọ́ọ̀kan tó kù bí ọjọ́ méjì mẹ́ta kan tá fi máa wọnú èyí. Ìbànújẹ́ ò máa ní wọlé tọ̀ wá wá. Ẹ má ṣàmì, ẹ má gbé tó àdúrà mi o. Ibi ò ní wọlé tọ̀ wá wá o. Àìsàn ò ní wọlé tọ̀ wá wá. Ṣé wá rí nǹkan tó máa wá ṣẹlẹ̀ tó máa mú ká máa ta ẹ̀yà ara wa? Ọlọ́run máa ní jẹ́ ó wọlé tọ̀ wá wá. Ṣé mọ̀ pé kò sí nǹkan tí a lè tà lé ẹ̀yà ara wa. Ọlọ́run ò ní já tẹ̀ ẹ̀yà ara wa ní ọdún tuntun tí a wò lọ́ọ̀kan yìí. Ọlọ́run á máa pèsè fún wa. A ò ní tara wa ká tó jẹun, a ò dẹ̀ ní jẹra wa. Bẹ́ẹ̀ ni gbogbo ibi tí bàtà tí ń tẹ ẹnì kankan wa lẹ́sẹ̀, Ọlọ́run á bá wa bu òróró ìtura sí i. Mo ní pé kí n kí ẹ̀yin èèyàn mi pé a kú ọdún o. Ọ̀pọ̀ ṣìnṣìn ọdún tá wà yìí. Ìwọ̀nba tó kù tọdún yìí ó parí, kò ní, ibi ò ní ṣẹlẹ̀ sí wa. A ti rí àwọn ẹlòmíràn tó jẹ́ pé wọ́n wálé láti òkèèrè. Nígbà kan wá ṣọdún lé, ṣùgbọ́n nígbà tó délé pẹ̀lú ojú ọ̀nà tí ò da pẹ̀lú gbogbo ẹ̀, wọ́n sọ ẹ̀mí wọn nù. Ọlọ́run ò ní já sẹ̀mí wa nù. Ẹ̀yin tí ẹ̀ ń travel lọ sílé nísìnyí, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ mọ̀ pé ojú ọ̀nà ò da, gbogbo ẹ̀ ò da o. Security náà wà níbẹ̀ o. Ẹ ṣe jẹ́jẹ́ o. Ọlọ́run ò ní já sọnù. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò ní jẹ́ ká ohun tí ó ṣẹlẹ̀ sí wa tó mú ká máa gbé wa dìgbàdìgbà, kò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ̀yin òjíṣẹ́, lórí Òjíṣẹ́ náà ni a ṣì wà. Ṣé wá rí live stream yìí ó yẹ kí n ṣe, but màá sì ṣe, màá sì ṣe so that kí àwọn èèyàn wa kàn ṣe kí ni, kàn gbáradì. Ìwọ tó bá tí ní iṣẹ́ lọ lọ wá iṣẹ́. Ọlọ́run ò ní jẹ́ kí ìṣẹ́ mú wa, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí ebi pa wá o. Títí dìgbà tá tún máa pàdé, kí n sọ wípé bóyá mo lè ṣe live stream yẹn before ending of this year or next year by God grace. So see you next time in your lórí Òjíṣẹ́. Love you guys. Bye.